Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn èèyàn lágbára pa. Ṣẹ́rí táwọn tó ń bẹ nínú ogun wọ́n bá ráyè bọ̀ síta, yẹ̀pẹ̀ sí kọ́ta máa bù bọ̀ wọ́n ń sọ́ọ̀kì ẹ̀ lọ́wọ́ àláwọ̀ èèyàn rọ́ọ̀ṣì sọ́ọ̀kì ẹ̀ yẹ̀pẹ̀ tá a kò yẹn ni wọ́n sì ń sọ́ọ̀kì ẹ̀.
Àtàwọn tí ó mọ̀ wọ́n fẹ́ gbìyànjú láti wo àṣírí bàbá.
Alright. Sọjí, Sọjí.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.